Bí sẹ́wù tí wàá gbọ́ tó sì fi dá wọn lójú, sẹ́wù ò sẹ́fà rí bẹ́ẹ̀ tẹ́ kú mẹ́. Ṣebí sẹ́wù sọ fẹ́ rọlọ́run kan tí dààmú bá pé báyìí mo dé sẹ́wù ní ebó sì kọjá.
إن كنت لمحسن فإنه محسن.
Wọ́n bá wá dán ọ lójú pé àwọ̀ yìí àláyè ẹ bá àwọn yẹn wọ́n jẹ ìyá nítorí kò ní o lè dá.
فإنه محسن.
Ọ̀dà ìdákẹ́ wọn, ah, la ilaha illallah.
أنت
Wàláì jàláì, àṣírí sẹ́wù sà púpọ̀ jù mo lè sọ.
فأنت لدي
Farabalẹ̀, àṣírí sẹ́wù sà tọ́ ẹ̀ kí wọ́n fi sọ fún lásìkò tó dé wọn pé sùn, àmọ́ wọ́n wò pé àti bá tó wá ní ó sún jò ní ìtò pàdé má bọ̀.
أنت لديه رائما متفادلا لتغفر لي ذنبا أتيت كثيرة برحمتك رحمن ذاك مؤللا.
Bẹ́ẹ̀ bá bá a débẹ̀ lọ́dọ̀ àwọn bàbá. Wọ́n fún kakuyú ní.
وفك قيودي.
Àbá àgbà ló alikuyudu, Dr. Danjuma, alikuyudu kò sí Wáyídì alikuyudu, èèkàn èèkàn níjẹ́ bẹ́ẹ̀ alikuyudu èèkàn.
Fúkà kuyudi.
Àfa àgbà mọ̀ pé n bá lọ yẹn ọmọ kéwù mi ẹ̀ face challenges. Àfa ní fúkà.
وفك قيودي يا رحيم برحمتي.
Wá àti.
وآتف علي يا توف مجملا، وآتف علي يا توف مجملا مهلي.
Alájí wa Sharafudin.
منهلي.
Ṣéwù ń lọ njọ́ ṣéwù àgbà ń lọ, ṣéwù Tìjàní ń lọ, ìràwọ̀ ṣéwù Tìjàní ó sùn.
حياكم الله.
Akùnmọ́sùnmọ́ ọgọ̀ ọ̀dẹ̀ ní ọ́ni wọ́n lẹ́nìkan kú àwọn ṣe báríkà àwọn ṣéwù kú. Ah, wàá mú tẹ̀sùbà ni ìràwọ̀ tí wọ́n yẹn ò lọ, ẹni ó fẹ́ bọ́ síbẹ̀ ti dúró afáàní mú ní hílí.
منهلي وابلي وابلي ملك كل وليك.
Wọn náà fà àgbà lọ òrìjọ́ tálájà àgbà ti bẹ̀rẹ̀ ni ọmọ pé wà fà rẹ bọ́ sí lọ́rùn.
ملك كل وليك.
Àfà rẹ kó ọ̀nsáré lọ kówó nulẹ̀ rẹ̀ tí ó bàjẹ́ jìnnà.
ملك كل وليك.
Tíra táwọn àfà máa ń sá ni tíra lóru pé wọ́n ń sá ni ìsì ní òsín mẹ́.
ملك كل وليك.
Ẹlòmíì lóòdù tíra sílẹ̀ àmọ́ àlùbáríkà ti ń jẹ́ òsín mẹ́.
وملك كل وليك فأنت.
Ọmọ mi ṣe wàhálà mẹ́kàlí púpọ̀ njọ́ tó ti wá ń sa òrùkẹ́ ọ̀jẹ́ ni ìsì ní àwọn tó ní òsì lára rẹ ni gbogbo ẹni tí ó wàá rí ìsì ní ìsì ní lójókòó yìí bí ṣé Hasan bá fún ọ ń sẹ́ bọ́ọ̀ bá ti rí ọ̀nà àwọn eléyìí ò lè kò ní jẹ́.
على كل خلق أيدك لعدل امتلا.
Wọ́n ní bàbá ẹnìkan ṣiṣẹ́ ọwọ́ àsọkọ ọmọ rẹ̀ ọmọ wa rẹ̀, ah, bàbá ló ní ọmọ wa rẹ̀ yẹn.
على كل خلق أيدك لعدل امتلا.
Já dákọ̀ àwọn wọn ni òru lóru yìí bàbá ti ń dákọ̀ wọn má gọ̀ síra rẹ̀ wọ́n náà máa béèrè pé bò láyé rẹ̀ ò ti ní parẹ́. Rahmatullahi.
على سياخنا ناوي الله أم بياداته.
Níbi tó ti bẹ̀rẹ̀ ọlọ́pàá kẹwọn.
شيخ شيوخ صالح.
Èèyàn lè pọ̀ lọ́fíìsì àbẹ̀ní ọba ti sọ̀gá náà lọ̀gá.
شيخ عليم بن جاتا أصله شيخنا تاج الآداب أصلنا يا لبيبا صنع يا.
Àbá Alímì làgbà àwọn tí wọ́n ṣiṣẹ́ ńlẹ̀ yìí ọlọ́run bá kẹ́ wọn. Nígbà tó di tọ́ba kọ̀ kejì, àbá àgbà Ṣéhù Tájù Àdẹ́bì. Òun náà ní jọ́gà fún gbogbo àwọn tó tún wá. Olúwa bá kẹ́ wọn.
ثم تاج الأبي دينا صالح.
Sáfù àwọn àfa àgbà náà nù.
ثم تاج المؤمنين الأكدم.
Ìjọ àfa àgbà ní gbogbo wọn.
ثم دكتور لي كمال لأدبي سيدي مفتلي نوري لا أكوام كبلة المعروف.
Nígbà tí tọ́ba kọ̀ kẹta, àrí bàbá wa Alájí àgbà. Ọlọ́run bá kẹ́ wọn. Olúwa o,
Asilu limarikasi.
ní gbogbo ilẹ̀ ayé, béèyàn bá ń kọ tírà, béèyàn bá ń sọ̀rọ̀, béèyàn bá ń ná kéwù, wá níbi títa ni wá níbi tí alámẹ́tìlẹ̀ lórí ọlọ́pàá kẹ́ wọn.
آدم ببرلي لوري منهم مرشد الأم رحيم لأدبي ونوار Lílé àgbáyé òkìṣàmọ́.
Béèyàn bá máa fi ahọ́n ṣàlàyé ọ̀rọ̀, Wá sí àgbáyé Ọlọ́pàá kí àfa wa.
Sọmọgẹ́ wílì.
Àfa wa, bàbá tiwa, olùrẹ̀wá, olùkọ́ wa, bàbá àgbálékèrè.
Wílì mọ̀ọ́bí.
Ojú wọn dá, ẹ̀yìn wọn náà dá.
Sọmọgẹ́ wílì mọ̀.
Ọlọ́pàá ṣe burú fún wọn láéláé. Ànàfi.
Nínú yàmbó olè olómi lìkàrídàmọ́. Wà arúgbó bàrà àmọ́ oníwì.
Olúwa o. Àwọn tí wọ́n ṣiṣẹ́ nílẹ̀ yìí tí Ìlọrin fi ṣe fáàrí, nínú wọn ní ilé arúgbó, nínú wọn ni bàbá àgbà Lálóore Alálàbí Sídìkù Àgbárígidòmọ̀. Olúwa bá kẹ́ wọn. Ilé Sàrùmí bẹ́ẹ̀, ilé Sọlágbẹ̀rú bẹ́ẹ̀, ilé Àtàràgbẹ́ bẹ́ẹ̀, ilé Bàdéǹdè bẹ́ẹ̀.
Ya Muhammadu wasirida.
Àrọ́mọdọ́mọ Ìlọrin tó lọ jìnnà títí tún jẹ́ àfa, òun náà ní àfa Waziri bíi ìdá. Ọlọ́mọ akẹ́ àwọn náà.
Wàásù yòókù fi ìkókó olíwulẹ̀.
Kókóró àfa.
Alùbàṣà ké ogún bá mi ní ọmọ. Wà mufti sani àpọ̀ká
Ọlọ́run. Bàbá Àpọ̀kágí tí wọ́n jèrè gbogbo Ondo State wá fún Ìlọrin látara bàbá Alájí àgbà Àbáǹdá Ṣẹ́fà Ahmed Rufai Salati pẹ́pẹ́.
Kamalu le adabi.
Bàbá àgbà mufti kẹta, ọlọ́pàá akẹ́ gbogbo wọn.
Sheikhu Ahmadu Saruku Mirgamu. Allah Sheikhu Ahmadu Saruku Dirgamo. Asanu.
Ọlọ́wọ́ àṣẹ ọlọ́wọ́.
Allah Asanu li Ifani kanzu mini.
Ẹni tí ò sí létí bá gbogbo ara lé sọ̀rọ̀.
Sheikhu Ahmadu Saruku Dirgamo.
Ẹni tó dákẹ́ táyé sì tún gbọ́rọ̀ lọ lẹ́nu rẹ̀.
Asanu li Ifani kanzu mini umu.
Ẹni tó wà lórí ìdúró táyé sì rí níjòkó.
Asanu li Ifani kanzu mini.
Bàbá àgbà táyé lólu ara pàkátà Asanu Ahmed Saruku.
Rahmatullahi.
Olúwa o, má dáwọ́ bẹ̀rẹ̀ dúró. Níbi tí wọ́n wà.
Gbogbo wa lápapọ̀, Suratul Ikhlas ẹ̀yọ̀kan ẹja ṣe. Bàbá ti ṣe, àánú Ọlọ́run ti sọ.
Insha Allah.
Àwọn tá a dá akọ yóò kọ wọ́n pọ̀, àmọ́ sì kò lè gbà á. Àmọ́ làwọn àbíọ́ báànú wọn ti tó ní àjòkó lónìí. Bàbá wa àgbárígìdòmà ní máa wí bẹ́ẹ̀, yóò ní èmi Bubakar, ibi èmi Bubakar bá fẹsẹ̀ tẹ̀, ibi ò ní tú. Ọlọ́run àwa náà dúró níyìn lónìí pọ̀ mọ́ àwọn tí ń dúró. Ọlọ́run ilé àlẹ́ àgàmọ́jọ́ tú.
Àmín. Bismillahir Rahmanir Rahim. Qul huwallahu ahad. Allahu samad. Lam yalid wa lam yulad wa lam yakul lahu kufuwan ahad. Àmín.
Allahu akbar.
Allahu akbar.
Allahu akbar. Àwọn bàbá wa, àwọn àlùfáà wa oníwàásí, wọ́n ń kí àwọn bàbá wa àgbà Sẹ́ríkì Màlámẹ́yì kásẹ̀ ṣẹ́yìkù.
Sheikh.
Àwọn bàbá wọ́n ní bá a ti pọ̀ tó yìí, wọ́n ní àwọn bàbá tí wọ́n bí àáfàá wa oníwàásí, àwọn bàbá ní àwọn jọ kéwú ni. Lọ́dọ̀ àwọn bàbá wa Aláàjì àgbà.
Rahimahullah.
Wọ́n ní àwọn bàbá wa Aláàjì àgbà, wọ́n tún wá fi àwọn bàbá tí wọ́n bí àáfàá wa oníwàásí àtàwọn bàbá wa níkàlẹ̀ sí kùntù pé kí wọ́n máa kọ́ mọ́ ń kéwú. Wọ́n ní bẹ́ẹ̀ làwọn ti ń kọ́ mọ́ ń kéwú títí títí tásìkò fi tó. Gbogbo àwa jàmá, wọ́n ní kúlí huwa Allahu odidi kan ládàtà bá rí ń bẹ̀. Àwọn àlùfáà wa báwọn àgbàlagbà ti wí ní, wọ́n ní Hanafi Abdulkadir gẹ́rẹ́ ládàtà bá rí ń bẹ̀. Ọlọ́run kó mọ́ṣá bá ayọ̀dá rẹ̀ kí Ọlọ́run ó fi ìkẹ́kùnkẹ́ Fún àwọn bàbá wa ní tá a dákọ̀ ní. Bisimilahi rahman rahim. Kul huwa Allahu ahad. Allahu samad. Lam yalid wa lam yulad.
ولم يكن
له كفوا أحد.
آمين.
Àwọn bàbá wọn ní ìwọ náà tó o bá fẹ́ kọ́mọ rẹ ó jẹ́ nǹkan, tètè bẹ̀rẹ̀ wáre láti sìn ín. Wọ́n ní wà táwọn bàbá wa tí wọ́n lọ tí wọ́n wù là ń rí lára àwọn àlùfáà wa yìí. Wọ́n ní irú wà tí bàbá wù kọ́lọ́n kó fẹ́yìn náà wù ká lè ríru yín lára àwọn ọmọ yín, kọ́lọ́n kó fún ẹnìkọ̀ọ̀kan wa náà wù.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لقد جاءكم رسول من أنفسكم عزيز عليه ما أنتم
الله.
حريص عليكم بالمؤمنين رؤوف رحيم.
Ẹ̀já Yorùbá nábì dáadáa, nábì onírò dùnú.
هو الذي أرسل رسوله بالهدى ودين الحق.
Dókítà ẹ̀kú kalẹ̀ ìmọ̀ pẹ́yìn náà máa ń lọ àìsàn báyìí.
ليظهره على الدين كله وكفى بالله شهيدا.
Àwọn bàbá wa Sẹ́ríkì Málàmí ti wọlé lọ, Ọlọ́run bá wa fi sọ̀rọ̀ sọ wọn sí.
محمد رسول الله.
Kí ló dé tó Yorùbá nábì mọ́?
يا من أرسله رحمة للعالمين يا محمد.
Gàárì wọn, ìrẹsì wọn kò túmọ̀ pé kò mọ Yorùbá ànábì. Bó bá Yorùbá ànábì, Ọlọ́run lè dẹ Yorùbá ànábì dáadáa náà.
يا من بعثه الله رحمة للعالمين يا محمد.
Bàbá wa Àlífà Jára, bàbá àgbàlagbà ń bẹnu lé, Ọlọ́run má fa kására bàbá so.
يا من أرسله الله بدين الحق للعالمين يا محمد.
Ẹ Yorùbá àná Muhammad.
يا من خلقه الله، يا من أرسله رحمة بشيرا ونذيرا للعالمين يا محمد، خلقت مبرأ من كل عيب كأنك قد خلقت كما تشاء.
Sallallahu alayhi wa sallam.
Ọ̀jọ̀gbọ́n àfáà kan nínú àwọn àfáà kọrinkọrin ó ní àlá abúlígí abasufiyanu ani mugaligalatan fakọdibari alifahu bí anna suyufana tarakatika abudan wa abudu dari sadatu alimahu hajauta Muhammadan fàjàbùtù anihu wa indallahi fi dhaka lijasahu atahajuhu walastalahu bikufuin fasharikuma likhairikuma fidawu ya Muhammadu ya Rasulallah.
Ó ní ọtí Sallallahu alayhi wa sallam. Sallallahu alayhi wa sallam.
Ọ̀jọ̀gbọ́n àfa kan ó ní kàlígẹ́sì sìkìrúkà yàrá bí alamu yẹsàl yẹsìkìlì kùlùbà muhabbatan wa na'iman ya sayyida sakọlẹ́yìní.
Dr. Ọlọ́kọ́ ẹkú kalẹ̀ sá.
Usita makanatan wa maqama izzin fi nufusi aziman ya man salakitum nahajahu wasabilahu sallu alayhi wasallimu taslima ya Rasulallah ya Muhammadu.
Sallallahu alayhi wa sallam.
Ọ̀jọ̀gbọ́n àfáà mi àwọn tó fẹ́ Yorùbá ná Muhammad wọ́n ní alimasiratu nahwa taibata musir'an liasura kọ́búrà al-ashimiyi Muhammadin lamma fasha rayahu fi akinafiha Watakamashal ujaju nahwa Muhammadin.
Sallallahu alayhi wa sallam.
Kudirtu an amilu dumu'a muhabbilan shauqan ila haza nabiyyi Muhammadi.
Sallallahu alayhi wa sallam.
In qila li ma sayasukuka fil wara. In qila li Dr. Danjuma. In qila li bàbá wa àgbà Maulana, bàbá wa Maulana Asanu Saruku. In qila li bàbá wa lè gègé. In qila li àtiwọ́ náà bàbá wa Jára. In qila li masa yesu kuka fili wara fa akulu inni ashiku li Muhammadin ya Rasulallahi.
Sallallahu alayhi wa sallam.
Ọ̀jọ̀gbọ́n àfáà kan tó kọ tiẹ̀, ó ní bó lòun ti wí, ó ní júbú sọ́hìbí fi àmọ̀tìlíbù lìdání.
Sallallahu alayhi wa sallam.
Jùbù sọ́hìbí fi àmọ̀tìlíbù lìdání sharikon wàgárùbán káfàtàlì àwòtọ́ni láwùjùbùtàhá àtàlìkìyàmàtì láǹtàrọ́ mísílà habibi munawwirul ajifani tibul kulubi. Anabi ní jẹ́ tibul kulubi.
Sallallahu alayhi wa sallam.
Tibul kulubi dawahu a washifahuha wa gausuna wa daigamul ahayani min faidihi kulu dakatira yaritawi wa mushrifun wa muallimul arbani ya Muhammadu ya Rasulallahi.
Sallallahu alayhi wa sallam.
Ọ̀jọ̀gbọ́n àfa àkàtún Yorùbá nàbí ó ní asa nàbí yulẹ̀dí fi taibati wa kuba lahunu buwatu tajun walikuro nukọba insakọ nisibatahu man laysa yarifuhu ila bani adami autini inasaba imamu madrasatin tansilu halimuha wa ma qara kutuban min wala kataba ya Muhammadu ya Rasulallahi.
Sallallahu alayhi wa sallam.
Ẹ̀jẹ̀ wá wálé Mọ̀lá Nashewu Ahmadu Saruki àwọn wá ní wàlẹ́ ìtàkì ya Salima wàlẹ́ ìtàkì ya Hindun. Bí ọba ti wí inú ni wàlẹ́ ìtàkì ya Salima wàlẹ́ ìtàkì ya Hindun wàlẹ́ ìtàkì ya Leila kàfáàní Muhammadu. Bó bá wọ orí mi, tó bá wọ ọkọ má wò mí, tí o rí nǹkan kan ṣe lára mi, bàbá ní wàlẹ́ ìtàkì ya Salima wàlẹ́ ìtàkì ya Hindun wàlẹ́ ìtàkì ya Leila kàfáàní Muhammadun fawallahi ma fil qalbi dhikrun ligayrihi wàlá antumu indun wàlá antumu sanadu fawallahi ma fil qalbi dhikrun ligayrihi wàlá antumu indun wàlá antumu sanadu Muhammadu Abdullahi jíìmù jawamihi. Wọ́n ṣe pé nù Muhammadu Abdullahi jíìmù jawamihi wàjáwọ́ usuni fi rasuli muhammadu ìyá mi ala zikiri rasuli Muhammadin tujadiduhul ayyamu dawman yujadidu. Bàbá wa ní ahidun wahidun ahidun wàwà amadun mọ̀kọ́fà aminullahi ẹ̀yìnù wáyídù wàsọ́lì alayhi lahu Ma qala qailun walaitaki ya Layla kafani Muhammadu.
Sallallahu
Mawlaya salli wa sallimu daiman abada ala habibika khairil khalqi kullihim. Mawlaya
صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم.
Ẹ jájọ wí. Àmì tazaku ìjì wọ́n níbi sí sálàmì. Masajita damu ajara min mukilatin bidamin amu abati rihu min tilikọyi kasimatin wa awmadol baruku fi sọlímọ̀ min idomin famali ainayika in kulitakifu fa amatan wa mali kọlibika in kulita estafiki yahimi ayahasabu sabu an nalihu bamunkatimun ma baina munsajimin minhu wa muditọrimi lao lálẹ́ àwa lámùtúríkì dàmúhà alátọ̀làlẹ̀ wàlá àríkìtà lìsíkiri bàálẹ̀ wálé alámi fàkẹ́fà tó ń kírun húbá bàdàmà ṣèyídàtì bihi àlẹ́yìká òdúlù dàmú ìwà sákọ́mi wà ásípàtà iwájú dùhàtẹ́ àbúrà tí ń wà dọ̀nà.
كذا جدتي سلامة مع زوجها ببرهما حسن الدفاع لبلا. Bàbá ni wá ṣukuru sheikhi anukunla wọ́n wá kó tiẹ̀ wọ́n fi wá sí i tábàlà wò sálẹ̀ rẹ̀ sheikhu tí wọ́n ń sọ ni àfáwọn àgbà Sheikh Muhammadu Mubashiru wọlé ọlá ni wá ṣukuru sheikhi kulla yawmin wa laylatin. Bàbá wa wí ọ̀rọ̀ kan, wọ́n ní wàlàwùláwù ba'da Allahi lámùdíríkìlù lé alal jami'il majzubi ridiwanu khaliqi alal jami'il majzubi ridiwanu khaliqi bihurmati siritu waliya mukamma. Wọ́n wá ní kàdábù ní Abdullahi, kàdábù ní Abdullahi barihamu sayyidi kathiri lija bahari nada sayyidi limala. Bàbá wa gbà ní kí bàbá wa gbà jára wọ́n tún wí ń bò mí tàkàyàrọ̀ ní munzuli wiladati khaliki wà á tàfà ní lutifan likọ́ àǹbíjàmí. Wọ́n ní orúkọ tẹ́ ń pè mí yìí, Sharafudeen tẹ́ ń pè mí yìí, kìí ṣe orúkọ mi wọ́n lọ́wọ́ sùn mí tù bílí ìsìnmẹ́yìn ní yahoo àkíkọ́tì. Orúkọ méjì tí wọ́n fún mi ni pé Muhammadu Bidimasi wa abudun lijami'i wala kọ́ba ní Sharafudini, wala kọ́ba ní Sharafudini fi malaili wule, wala kọ́ba ní Sharafudini fi malaili ware bi'idhni mina sheikh limubashiri jami bi'idhni mina sheikh limu baqiyatullahi haza zaruku baqiyatullahi haza zaruku sultanul haqi haza zaruku waliyul faizi Azanzaruku waliyul kamili hazanzaruku kọ́mùsùl anwari kọ́mùsùl asirari hazanzaruku. Kíkì bàbá wa gbàjára ni òun ní fi ń kí ìkàlẹ̀ àfàgbà ni àrólé àwọn ẹni Ọlọ́run ni.
Adamallahu hayatahu.
Bàbá wa al-Khalifa.
Adamallahu hayatahu.
Olùwàjárí yín pẹ́.
Àmín.
Àfáwọn àgbà ọ̀gá mi bàbá mi adoktor Mahmood Musa Danjuma.
Adamallahu hayatahu.
Ọlọmọsàjárí yín pẹ́.
Àmín.
Wọlá yannabi. Mo kí bàbá wa àgbà bàbá wa ìmáàmù High Court.
Adamallahu hayatahu.
Ọlọ́njárí yín pẹ́.
Àmín.
Bàbá mi àgbà adoktor Sharafuddin Aliagan.
Adamallahu hayatahu.
Ọlọ́njárí yín pẹ́.
Àmín.
Ìkàlẹ̀ àwọn àgbàlagbà ní kí mo kí bàbá wa àgbà ìkàlẹ̀ bàbá wa àgbà jára. Ọlọ́njárí yín pẹ́.
Àmín.
Bàbá wa general ọlọ́njárí yín pẹ́.
Àmín.
Bàbá wa àgbà mudir Markaz Darul Quran ọlọ́njárí yín pẹ́.
Àmín.
Fadilatu Sheikh Muhammadu Jami ọlọ́njárí yín pẹ́.
Àmín.
Àwọn bàbá wa gbogbo àwọn bàbá wa ni mo kí ọlọ́mọsàjárí yín pẹ́.
Àmín.
Wọlá yannabi.
Àmín.
Bàbá wa àgbà al-Khalifa lẹ́ẹ̀kẹ́sí Sheikh Murtada ọlọ́njárí wọn pẹ́.
Àmín.
Wọlá yannabi wọlá yannabi. Jazallahu rabbun nasi. Jazallahu rabbun nasi khayra Muhammadan.
Muhammadan.
Faya laita shi'iri ma aru muli Ahmada.
Li Ahmada.
Afdalu khalqillahi tula Muhammadan.
Muhammadan.
Wa akramahu nafusahu wa sihra wa matida ya Muhammadu. Ya Muhammadu.
Sallallahu alayhi wa sallam.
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 Al-Khalifa Sheikh Murtada Afalaro Al-Imam mo kí wọn mo fà nábì kí wọn. Fa'asanuhum khaliqan wa khulqan wa mantiqan.
Wa mantiqan.
Wa akramahum qawman wa anda wa ajwada.
Wa ajwada.
Wa atharu khalqillahi jisman wa malbasan.
Wa malbasan.
Wa atyabahu hayyan wa maytan wa afyada ya Muhammadu. Fakullu bari'un qala nafsi wa ummati.
Wa ummati.
Yakulu wa yadinu yakulu wa yadinu yakulu wa yadinu hamidan wa muhammadan.
Wa muhammadan.
Wa arhamu fi dunya wal ukhra fa innahu shafi'ul wari shafi'ul wari shafi'ul wari shafi'ul wari shafi'ul wari shafi'ul wari falkullu lil khawfi ar'ada.
Ar'ada.
Wa ayna safiyullahi ayna kalimuhu habibi habibullahi mu'til wara lijada.
Wara lijada.
Wa aina safiyullahi waruruhu wa afdalu taha wa afdalu taha ye wa afdalu taha hashimiyu Tagamada Muhammadu Rasulullah.
Ya ṣúgà.
Allahumma salli ala Sayyidina Muhammad wa ya Rabbi salli ala Sayyidina Muhammad. Allahumma salli ala. Mo bí pàwọn yẹn ní tó fẹ́ gbà wájú Ọlọ́run pẹ̀lú ànábì ni. Yé wàyà Rabbi salli ala Sayyidina
Muhammad.
Allah ya wasi ali ihsani.
Ihsani.
Salli ala Muhammad.
Muhammad.
Ta'adhi min shani.
Shani.
At-tahiri limumajjad.
Muhammad.
Tariku sabili jalala.
Jalala.
Wal khuluqin azim.
Azim.
Wa jaa bil risala.
Risala.
Wal manhajil qawi.
Qawi.
Fa'abtala dalala.
Dalala.
Wa millata rajim.
Rajim.
Jalla zulama al-kufri.
Kufuri.
Sayyiduna Muhammad.
Muhammad.
Dana faqad tadalla.
Tadalla.
Li hadratil uliya.
Uliya.
Rabbun lahu tajalla.
Tajalla.
Wa faza bi ruya.
Ruya.
Bil majdi qad ta'ala.
Ta'ala.
Fil mauti wal mahya.
Mahya.
Fawqa jami'il khalqi.
Khaliki.
Fawqa jami'il khalqi.
Khaliki.
Fawqa jami'il khalqi.
Khaliki.
Sayyiduna Muhammad. Huwa al-habibu raki.
Raki.
Lirutabil ula. Wa rakibul buraki.
Buraki.
As-sayyidul mala.
Mala.
Huwa shafi'ul waki.
Waki.
Min sa'iril bala.
Bala.
Fi hadhihi wa ukhra.
Ukhra.
Sayyiduna Muhammad.
Muhammad.
Ya Rabbana ya Bari.
Ya Bari.
Ya Alimal ghuyub. Bi hurmatil Mukhtari.
Mukhtari.
As-sayyidul mahbub.
Mahbub.
Rabbul akili isari.
Isari.
Ya kashifal kurub. Faghfir zunuban nasi. Al-mursali Muhammad. Amilna bil ihsani. Ya khayra rahimi. Bi hurmatil Jilani.
Jilani.
Ashaykh Muhyiddin.
Muhyiddin.
As-Sayyid Rabbani.
Rabbani.
Imam Salihin. Imam Salihin. Imam Salihin. Al-Kamil al-Mukammal.
Mukammal.
Najil Nabi Muhammad. Akhtimu lana li amara.
Amara.
Bil izzi wal karama.
Karama.
Wa hab lana li qarara.
Qarara.
Fil mawti fil qiyama.
Qiyama.
Waghfir lana li awsara.
Awsara.
Fil khuldi wal iqama.
Iqama.
Fi jannati firdaus.
Firdaus.
Qabri nabi Muhammad. Azka salatullah. Ka salatullah. Azka salatullah. Makhutabil qalam.
Kọ́lá.